Aláròye máa wí o.
Ọlọ́pàá ti mú Kẹ́hìndé àtọmọ ẹ̀ ní Ṣàgámù, ìbọn ni wọ́n bá lọ́wọ́ wọn. Akóló àwọn ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ ìpínlẹ̀ Ogun ní olú iléeṣẹ́ wọn tó wà ní Eléwéẹran, ibẹ̀ ní baálé ilé ẹni ọdún 38, 38 kan, Ọ̀gbẹ́ni Kẹ́hìndé Joseph àti ọmọ rẹ̀ John Joseph wà lásìkò yìí. Ibẹ̀ ni wọ́n ti ń ṣàlàyé bí ìbọn ìléwọ́ ṣe dé ọwọ́ wọn àti ohun tí wọ́n ń lo irinṣẹ́ ikú náà fún fáwọn agbófinró. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ogun, DSP Olùṣèyí Babáṣèyí, ló kú èlùbọ́ ìṣẹ̀lẹ̀ ọ̀hún sórí afẹ́fẹ́ fáwọn oníròyìn nínú àtẹ̀jáde kan tó fi lédè láàárọ̀ ọjọ́ Ajé Monde, ọjọ́ 6 oṣù kẹrin ọdún 2026 tá a wà yìí. Babáṣèyí ṣàlàyé pé àwọn ikọ̀ ọlọ́pàá ayárabíàṣá Quick Response Squad ni wọ́n ń ṣàyẹ̀wò àwọn ọkọ̀ tó ń lọ tó ń bọ̀ lọ́nà Ògìjò sí Ṣàgámù lọ́jọ́ Àìkú Sunday, ọjọ́ 5 oṣù kẹrin yìí láti lè rí i pé ètò ààbò fẹsẹ̀ rinlẹ̀ lásìkò pọ̀pọ̀ṣìnṣìn ọdún Àjíǹde èyí tó gbòde kan. Ní agbègbè iléeṣẹ́ sìmẹ́ǹtì Lafarge táwọn ọlọ́pàá ọ̀hún wà ni wọ́n ti rí kẹ̀kẹ́ márúwá kan tí ọ̀dọ́mọkùnrin ẹni ọdún 13 yìí wà nínú rẹ̀ ni wọ́n bá dá a dúró láti ṣàyẹ̀wò ara rẹ̀. Nígbà tí wọ́n ṣàyẹ̀wò náà, wọ́n bá ìbọn ìléwọ́ mọ́ńbé kan èyí táwọn eléèbó ń pè ní pistol lára ẹ̀. Wọ́n tún rí kátìríìjì ọta ìbọn tí wọn kò tí ì yìn àti aṣọ ìbòjú dúdú irú èyí táwọn adigunjalè àtàwọn ajínigbé máa ń wọ̀ nígbà tí wọ́n bá fẹ́ lọ́ọ́ ṣiṣẹ́ láabi wọn. Wọ́n béèrè ibi tó ti rí àwọn ẹ́síbíìtì wọ̀nyí àti nǹkan tó ń fi wọ́n ṣe, àmọ́ kò rí àlàyé gúnmọ́ kan ṣe. Níṣẹ́ ló kàn ń wí kátikàti, ó sì tún jẹ́wọ́ pé bàbá òun ló ní ìbọn àti ọta ìbọn náà. Lọ́gán làwọn ọlọ́pàá ti ṣiṣẹ́ wọn bíi iṣẹ́, wọ́n tọpasẹ̀ bàbá rẹ̀, kò sì pẹ́ rárá tí wọ́n fi rí òun náà mú ni wọ́n bá wọn àwọn méjèèjì sọ́kọ̀, ó di lẹ́lẹ́lẹ́ lọ́nà Abẹ́òkúta ní Eléwéẹran. Alūkkóró Babáṣèyí ní bàbá àtọmọ afurasí ọ̀daràn yìí ti ń ran àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ lọ́wọ́ lẹ́nu iṣẹ́ ìwádìí wọn. Ó ní láìpẹ́ làwọn yóò gbé ìgbésẹ̀ tó kàn lẹ́yìn tí ìwádìí bá ti parí. Kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Ogun, CP Bọ̀dé Ọ̀jájúní, ti wáá gba àwọn aráàlú lámọ̀ràn láti túbọ̀ máa ta àwọn agbófinró létí nígbàkúùgbà tí wọ́n bá fura sí ìrìnsí àti ìhùwà tó jọ ti eléwu láyìíká wọn. Lára àwọn nọ́ńbà tí wọ́n fi léde láti ta iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ogun lólobó ní 080 0000 9111 àti 09151027369. Faith Adébọlá ló ṣàkójọ ìròyìn yìí tó sì kà á sétígbọ̀ọ́ yín fún Aláròye.